Óyá, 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 óyá. Ayé rẹ kó gba ìgbà ọ̀tun. Ayé rẹ kó gba ìgbà ọ̀tun. Màgáì máìlì káàlìbà ṣáìdà ní orúkọ Jésù, mo gbàdúrà sẹ́, mo ní kí ayé rẹ kó gbà ìgbà ọ̀tun wọlé wá, ìgbà ògo wọlé wá, ìgbà ìwà wọlé wá, wọlé wá, wọlé wá, wọlé wá. Lónìí ní, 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 óyá, lónìí ní, lónìí ní, óyá, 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 wọlé, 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 óyá, wọlé, óyá, wọlé. Dùà, dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ń fẹ́ kó gbàdúrà. Olúwa bá mi ṣẹ́gun àmúbọ̀. Èèyàn kan kó gbàdúrà ní o. Ọlọ́run bá mi ṣe ogun àmúbọ̀, gbogbo tó ń mú tó ń bọ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run bá mi ṣẹ́ ogun àmúbọ́. Ogun àmúbọ́ dẹ̀yìn lẹ́yìn mi. Ogun àmúbọ́ padà látòní lọ o. Ogun àmúbọ́ padà o ní orúkọ Jésù. Gbogbo tá a fi kàn ọ́, rakila asa wàbílàngàbó dàyàbà, gbogbo tá a fi kàn ọ́, mọ̀kó mlẹ̀gẹ̀bó sòkò blẹ́gàbà rìkàpíntò plẹ̀kẹ́tì wọn pàkótó brakata plẹ̀gàbà, àṣẹ agbáná kó bàjẹ́. Ogun àmúbọ́, ó yá ṣẹ́, ó yá ṣẹ́, ó yá ṣẹ́, ó yá ṣẹ́, ó yá ṣẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù yẹn. Ọ Olúwa, ṣẹ́gun àmúbọ̀ nínú ayé mi o. Ṣẹ́, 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 ṣẹ́ ogun àmúbọ̀ nú ọ̀nà mi. Olúwa, ṣẹ́ fún mi lónìí. Olúwa, ṣẹ́ ogun àmúbọ̀. Ogun àmúbọ̀ ṣẹ́ dànù. Olúwa, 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 ṣẹ́ dànù. Gbàdúrà kí Ọlọ́run kó ṣẹ́ ogun àmúbọ̀, kí Ọlọ́run kó ṣẹ́ ogun àmúbọ̀ ní ìrìn àjò rẹ láyé. Olúwa, ṣẹ́ ogun àmúbọ̀ ní orúkọ Jésù. Gbogbo ohun tó mú ti ń jábọ́ lọ́wọ́ rẹ, ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Ogun àmúbọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúrà kí Ọlọ́run kó ṣe ogun àmúbọ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní ṣe mí lógo, bàbá Ọlọ́run ògo. Bàbá, ṣe mí lógo, bàbá Ọlọ́run ògo. Ṣe mí lógo, o bàbá Ọlọ́run ògo. Bàbá mi, ṣe mí lógo, bàbá Ọlọ́run ògo. Mo ní kó gbàdúrà kọ́lọ́run kó ṣe ọ́ lógo, ó bàbá Ọlọ́run ògo. Bàbá, bàbá, ṣe mí lógo, ó bàbá Ọlọ́run ògo. Bàbá, ṣayé mi lógo, Olódùmarè Ọlọ́run ògo. Bàbá mi, ṣe mí lógo, bàbá Ọlọ́run ògo. Oníṣẹ́ ayé mi lógo, bàbá Ọlọ́run ògo. Bàbá, ṣe mí lógo, bàbá Ọlọ́run ògo. Mo ní kó ṣe ọ́ lógo láàrin ẹbí ṣá. Lọ́run ògo. Èmi lógo, bàbá Ọlọ́run ògo. Ó gbàdúrà gbogbo ohun tó fẹ́ dàgbéyàwó rẹ rú, Ọlọ́run bá mi tì mọ́lé. Ó gbà, mo fẹ́ kó gbàdúrà. Mo mọ̀ pé ògo ló fẹ́ béèrè fún, mo fẹ́ kó gbàdúrà yìí.
Ohun tó fẹ́ dàgbéyàwó rẹ rú o, Ọlọ́run lórúkọ Jésù, mo pa ní àṣẹ, mo ní kí Ọlọ́run kó tì mọ́lé. Gbogbo ọ̀nà tí Sátánì fẹ́ fi dàgbéyàwó rẹ rú lónìí, lórúkọ Jésù, kí Ọlọ́run kó bàjẹ́. Ohun tí Ọlọ́run ti so papọ̀, ní orúkọ Jésù, gbogbo agbára tó fẹ́ tú dànù, gbogbo agbára tó fẹ́ fọ́ká, kọ́lọ́run kó ṣẹ́gun rẹ̀. Yàyé èdè lórúkọ Jésù kó sá lọ́nà ìdílé yìí, ògo kó farahàn, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, Olúwa fi ọ̀nà àrà sí ayé mi lógo. Olúwa fi ọ̀nà àrà sí ayé mi lógo. Ó dọ̀ kí ayé mi kó gba ògo. Ó dọ̀ kí ọ̀nà mi kó gba ògo. Olúwa fi ọ̀nà àrà fi ṣe ayé mi lógo. Olúwa jọ mí lójú, Olúwa yà mí lẹ́nu. Ní orúkọ Jésù, pé kí Ọlọ́run kó yà ọ́ lẹ́nu. Ó dọ̀ kí ìyanu kó wọlé wá. Olúwa ṣe mí lógo ní ọdún iṣẹ́ àánú oṣù. Olúwa ṣe ayé mi lógo. Olúwa ṣe àwọn ọmọ mi lógo. Olúwa ṣe ìrìn àjò mi lógo. Ní orúkọ Jésù, gbàdúrà kọ́lọ́run kó ṣe iṣẹ́ rẹ lógo. Ògo kó wọlé wá o. Ògo Ọlọ́run wọlé wá. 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 Olúwa ṣe mí lógo. Olúwa ṣe mí lógo. Olúwa ṣe mí lógo. Olúwa ṣe mí lógo. Sọ ayé mi lógo. Ní orúkọ Jésù. Sọ ayé mi lógo. Lórúkọ Jésù. Olúwa ṣe ìrìn àjò mi lógo. Ó yá, ògo bú jáde. Ògo bú jáde. Ògo bú jáde. Olúwa fi ọ̀nà àrà fi ayé ṣe ayé mi lógo. Ṣe mí lógo nú ọdún yìí. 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 Ní oṣù yìí, ṣe mí lógo. Ní orúkọ Jésù. Ṣe ayé mi lógo. Ṣe ọ̀nà mi lógo. Ṣe ayé àwọn ọmọ mi lógo. Ògo wọlé wá. Ẹwà bú jáde. Ògo wọlé wá. Ẹwà bú jáde. Ní orúkọ Jésù. Ògo, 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 làkàpàkà, làmblanga, làmbràkàtẹ́ pìlàgàrà. Ayé rẹ kó gba ògo, kó gbà, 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 kó gbà. Ó yá lónìí, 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 lónìí. Ó yá, ayé rẹ kó gba ògo, ìrìn àjò rẹ kó gba ògo. Ní orúkọ Jésù, ayé rẹ lónìí kó gba ògo. Mo pa ní àṣẹ ni, ògo bú jáde, ẹwà fara wàyàkápà lèmblagode la plento blegadabo ṣàkàkàkàlì bragade. Ní orúkọ Jésù, ògo Ọlọ́run bú jáde, ògo Ọlọ́run kó fara lára rẹ, ògo Ọlọ́run kó bú jáde, ògo Ọlọ́run kó fara lára rẹ, ògo Ọlọ́run kó bú jáde, ògo Ọlọ́run kó fara lára rẹ, ògo Ọlọ́run kó bú jáde, ògo Ọlọ́run kó fara lára rẹ, ògo Ọlọ́run kó bú jáde. Ní orúkọ Jésù, lára rẹ lónìí, ògo Ọlọ́run kó bú jáde ní ara rẹ, ògo Ọlọ́run kó bú jáde ní ara ọmọ rẹ, ògo Ọlọ́run kó bú jáde ní ìrìn àjò rẹ, ògo Ọlọ́run kó bú jáde ní ayé rẹ, ògo Ọlọ́run kó bú jáde lórí iṣẹ́ rẹ, ògo Ọlọ́run kó bú jáde lórí ọkọ rẹ, ògo Ọlọ́run kó bú jáde ní ọ̀nà rẹ gbogbo, ògo Ọlọ́run kó bú jáde ní orúkọ Jésù. Ògo bú jáde, ògo bú jáde, ògo bú jáde, ògo bú jáde. Ẹwà fara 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 dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, mo bá gbogbo agbára ikú wí pé lórúkọ Jésù, àní gbémi sí lójijì. Mẹ́kọ̀ọ́ gbàdúrà o. Mo bá gbogbo agbára ikú wí, ikú ó di èèwọ̀ fún ọ, ó di àní gbémi sí lójijì. Nígbà tí Jacob fẹ́ kú, gbé ni pé nárúgbó ọjọ́ ni ó súre, ó súre, ó súre, ó súre. Ìgbà tí Dáfídì ó súre ni lójijì kọ́. Akọ́ ayídànù lónìí, ohun tá a bá kọ èyí tó lòdì, ó lòdì o. A ní gbé mi sí lójijì sẹ́, ó di èèwọ̀, ó di èèwọ̀ lónìí ní orúkọ ikú àìtọ́jọ́ ò ní wọlé tọ̀ mí wá. Ikú àìtọ́jọ́ ò ní wọlé tọ̀ ọmọ mi wá. Gbogbo ohun tá a bá kọ, gbogbo ohun tá a bá sọ, gbogbo ohun tí ọ̀tá fẹ́ ṣe, gbogbo èrògbò ọ̀tá ní orúkọ Jésù, mo yí dànù. Mo sáwọnú ẹ̀jẹ̀ Jésù lọ ní orúkọ Jésù.
Asáwọnú bú ẹ̀jẹ̀ rẹ̀ lọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, apá Ọlọ́run ń bẹ lára mi o. Ní orúkọ Jésù, ìwọ ikú kó rìn jìnnà. Ìwọ ikú kó rìn jìnnà. Ikú òjijì rìn jìnnà. Kó rìn jìnnà sí ayé mi, rìn jìnnà sí ayé ọkọ mi, rìn jìnnà sí ayé aya mi, ayé ọmọ mi, ayé ìdílé mi, ayé ẹ̀gbọ́n, ayé àbúrò, ayé ọ̀rẹ́, gbogbo ojúlùmọ̀, gbogbo èèyàn tí mo mọ̀ tó mọ̀ mí. Ní orúkọ Jésù, ó yá rìn jìnnà. Gbogbo àwọn tí ń bẹnu àdúrà yìí, rakaliba asa wà eli aliba adia wà eli akula ausa wà eli aka plekape wà fleke flekefẹ wà blengabblengaba wà blago blekebose blago, gbogbo tí ọ̀tá bá dó sí, Olúwa já wọn lọ́rẹ́. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbogbo tí ọ̀tá dó sí, Olúwa já wọn ní ọrẹ́. Ẹgbẹ́ ọ̀run, Olúwa fi nà wọ́n. Ní orúkọ Jésù, bá ikú wí, bá àìsàn wí, bá àrùn wí. Ní orúkọ Jésù, gbogbo èèyàn yìí, ẹ ó yè, ẹ ó yè, ẹ ó yè, ẹ ó yè, ẹ ó yè. Ọmọ rẹ yóò yè, ọkọ rẹ yóò yè, ó yè, ó yè, ó yè, ó yè, ó yè, ó yè. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, mo ní ó yè ní lọ́dàgà bàbá wàlí mbragada. Ní orúkọ Jésù, máa gbó èèyàn tí bẹ́nu àdúrà yìí sí, Ọlọ́run májẹ̀mú o. Ní orúkọ Jésù, ó yá, gbogbo àwọn èèyàn yìí, ẹ ó yè, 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 ẹ ó yè. Ní orúkọ Jésù ni ẹ ó yè. Màgàyídà màlàblàndà dùà dùà lórúkọ Jésù kìsì Olúwa wa. Ó sọ fún Jésù, Ọlọ́run, mo pa ní àṣẹ. Sọ fún Ọlọ́run oṣù tó fẹ́ pé Ọlọ́run, kó tó doṣù báyìí, ọwọ́ mi jó tó ohun tí mò ń béèrè yìí. Kó tó dọjọ́ báyìí, ọwọ́ mi jó tó. Lónìí mo tọ̀ wá nítorí pé alágbára ni ọ́, torí pé o lè yanjú ọ̀rọ̀ mi, mo fi bá ọ wá. Mo fi tọ̀ wá torí pé o lè ṣe ni mo fi ké pè ọ́. Ó di dandan kó o ṣe o. Ó di dandan kó o ṣe o. Ọlọ́run ayọ̀ ni ọ́. Lónìí máa ráyọ̀ mi gbà. Lónìí máa ráyọ̀ mi gbà o. Lónìí máa ráyọ̀ mi gbà. Lónìí máa ráyọ̀ mi gbà o. Lónìí máa ráyọ̀ mi gbà. Lọ́la ni yóò ṣe o. Orí Ọlọ́run ayọ̀ ni ọ́. Òní máa ráyọ̀ mi gbà. Lónìí máa ráyọ̀ mi gbà o. Òní máa ráyọ̀ mi gbà. Lónìí máa ráyọ̀ mi gbà o. Òní máa ráyọ̀ mi gbà. Bàbá, lọ́la ni kò ṣe o, torí Ọlọ́run ayọ̀ ni ọ́. Lónìí máa ráyọ̀ mi gbà.
Ó sọ fún Jésù, ó ní Olúwa, mú lé mi lọ́wọ́. Ọlọ́run, mo tọ̀ wá, mú lé mi lọ́wọ́ kó tó di ọjọ́ báyìí, kó tó di ìgbà báyìí, Olúwa ṣe lè fún mi. Kó tó dọjọ́ báyìí, kó tó di ìgbà báyìí, ṣe bó ti ṣe rí? Ṣe bó ṣe rí? Mo kànú ọ̀rọ̀ rẹ pé o ṣe rí. Mo dọ̀rẹ́ kó wá ṣe tèmi náà o. Tó o bá ṣe ti ìyá aya Pétérù tó o wò sàn, tó o wọ alárùn ìgbani sàn, tó o sọ mi, tó o sọ omi jọ tí wáìnì, tó o jẹ́ kí ìjùjú kó bá wọn lọ́jọ́ yẹn, tó o wọnú ilé Sákíọ́sì lọ, tó o sọ bẹ̀ dílé aláyọ̀, tó ní Sákẹ́rù, ìgbàlá wọnú ilé rẹ lónìí o. Ó di dandan kó o yanjú ọ̀rọ̀ tèmi náà ní orúkọ Jésù. Ìndàlà ula àṣà, ìwọ tó wọnú ilé Jésè lọ, èyí tó gbé Dáfídì, tó gbé ọmọ rẹ̀ ga, ó jẹ́ kó wọnú ilé mi lọ, kó gbé ọmọ mi náà ga. Ìwọ tó rí Abrahamu àìbàṣáìdà, tó wò tí tó sọ pé ó sọ dé ènìyàn ńlá, ó di dandan kó sọ mí dé ènìyàn ńlá o. Ọmọ Ọlọ́run, gbàdúrà pé Ọlọ́run, kó tó di ìgbà báyìí, kó tó di àkókò báyìí, Ọlọ́run Ísírẹ́lì, ó yá gbélé mi lọ́wọ́.
Ire mi ni, ẹ̀tọ́ mi ni. Ó yá, ṣe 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 ṣe. Ọmọ Ọlọ́run gbàdúrà. Bàbá mi ò, ó yá, dá wọn lóhùn ní orúkọ Jésù. Ó yá, dá wọn lóhùn. Ó yá, dá wọn lóhùn. Ó yá, yanjú ọ̀rọ̀ àwọn èèyàn yìí. Ọlọ́run, múlé wọn lọ́wọ́ o. Ohun tó ń béèrè gángan, bàbá, lórúkọ Jésù, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀. Láàlì àlìyà wà ilì àlìbà ọ̀tà wà àlìbà.